Ṣé dáadáa ni o, ẹ̀yin tèmi? Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín nípa ètò Másòyìnbó tó ń ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ọjọ́ 19 oṣù Ọ̀pẹ tá a wà yìí. Olóòtú máa ń ti ẹnu àwọn àgbà sọ pé ifá tó bá gbéni là ń pa bí bọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣíṣe mọ̀, ètò Másòyìnbó wà fún ìgbélárugẹ èdè Yorùbá. Nítorí ẹ̀ ní ilé-iṣẹ́ Lingoberry ṣe ń ṣe àtìlẹ́yìn ètò yìí láti fi ìwé ìwọlé márùn-ún sílẹ̀ lọ́fẹ̀ẹ́ fún ẹ̀yin tiwa. Ẹ ka àwọn ọ̀rọ̀ tá ti so mọ́ fọ́nrán yìí láti mọ ohun tẹ́ ní láti ṣe láti gba ẹ̀bùn yìí. Èèyàn márùn-ún péré la máa yan o. Ẹ̀hẹ́n. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ra ìwé ìwọlé yín tẹ́ dẹ̀ lọ lọ́jọ́ náà, ẹ máa rí Lingoberry, ẹ̀rọ akọ́mọlédè Yorùbá fún rírà ẹ̀ fún yín ní ìdínwó 3,000. Gbogbo yín ni kẹ́ ẹ tètè kẹ́ ẹ lọ ra ìwé ìwọlé yín. Èdè Yorùbá dùn. Olóòtú a máa retí yín o. Ẹ̀hẹ́n. Ẹ tètè rà, ó ti fẹ́ tán o, ó ti fẹ́ tán o, ó ti fẹ́ tán o. Ó dà, ire o.